Ẹ jẹ́ n sáré kí wa pé a kú ijọ́ mẹ́ta, bẹ́ẹ̀ a kú bí ojú ọjọ́ ṣe rí. Sàlàkó onílù ọ̀fẹ́ náà lórúkọ tèmi, bẹ́ẹ̀ bá gbàgbé. Lórí àwọn ọ̀rọ̀ Yorùbá eléyìí tí wọ́n ní álífábẹ́ẹ̀tì kan náà, àmọ́ bá a ṣe ń pè wọ́n, ìtumọ̀ tí wọ́n ní àti bá a ṣe lè lò wọ́n nínú gbólóhùn eléyìí tí wọ́n ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Lónìí, mo fẹ́ ká jọ wo álífábẹ́ẹ̀tì Ọ, S, Á àti N. Tí n bá ní kí n pè é láì tíì lámì lórí, mo lè pè é ní ọsàn, mo lè pè é ní ọ̀sán, bẹ́ẹ̀ mo lè pè é ní ọsán. Ẹ wá jẹ́ á jọ sáré gbé yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan, ká wo ìtumọ̀ tí ìkọ̀ọ̀kan tí ó ní. Ọsàn, redò òun ni àmì orí rẹ̀. Ọsàn jẹ́ èso kan pàtàkì tí ó gbajúmọ̀ dáadáa ní gbogbo ibi. Orí igi òun la ti ń ká ọsàn. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní pàtàkì jùlọ ní abala ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀ ènìyàn ló ní igi ọsàn bóyá níwájú ilé wọn àbí ní ẹ̀yìnkùlé, níbi tó gbajúmọ̀ dé nùú. Tí n bá wá ní kí n lò ó nínú gbólóhùn, mo lè pé igi ọsàn tó wà ní ẹ̀yìnkùlé wa ó so dáadáa lọ́dún yìí. Àwọn Yorùbá tiẹ̀ máa pé ọmọ ọsàn òun ní kó kùmọ̀ bá ìyá ẹ̀. Ìyẹn ni pé bí ọsàn bá so sórí igi tó sì pọ́n, dandan ni ọmọ èèyàn ó lẹ kùmọ̀ mọ́ ìyá ọsàn láti ká èso ọsàn, ìyẹn lórí igi ọsàn, béyìí ṣe lọ nùú. Ẹlẹ́ẹ̀kejì òun ni ọ̀sán. Ọ̀sán jẹ́ ara ìgbà eléyìí tó wà nínú ọjọ́. Bá a ṣe ní àárọ̀, bẹ́ẹ̀ la ní ọ̀sán àti alẹ́. À ń fi ọ̀sán ṣe àpèjúwe ọ̀kan lára àwọn ìgbà eléyìí tó wà ní inú ọjọ́. Mo lè pé tí n bá ní kí n lò ó ní gbólóhùn, mo lè wí pé tó bá di ọ̀sán ọ̀la ni mo fẹ́ lọ rí ọ̀rẹ́ mi ní ìlú òdìkejì. Ọ̀sán, dò mí, òun ni àmì ohùn orí rẹ̀. Eléyìí tó wá gbẹ̀yìn ńbẹ̀ òun ni ọsán, remí òun sì ni àmì ohùn orí rẹ̀. Ọsán jẹ́ mo lè pé ó dàbí okùn eléyìí tó yí dáadáa. Nǹkan méjì pàtàkì lèmi mọ̀ tí wọ́n ń fi ọsán ṣe. A wá tún lè láwọn oríṣiríṣi nǹkan tí wọ́n fi ń ṣe eléyìí témi ò mọ̀. Tẹ́ bá ti gbọ́ òwe Yorùbá tó ní ọsán já, ọrún dọ̀pá, ọsán òun ni wọ́n fi ń ṣe bíi ọfà. Tán bá mú igi tí wọ́n tẹ̀ ẹ́ kó lè dàbí ọfà, ọsán òun ni wọ́n ó fi só tí yóò fi dúró bíi ọfà. Ọsán yìí tó bá ti wá já, igi tí wọ́n kákò tó dàbí ọ̀pá, ó di dandan yóò nà padà. Òun ni Yorùbá fi ń pé ọsán já, ọrún di ọ̀pá. Ẹlẹ́ẹ̀kejì tí mo mọ̀ pàtàkì tí wọ́n ń fi ọsán ṣe, ó wà lára ìlù dùndún. Wọ́n ń fi ọsán, wọ́n fi ń ṣe ìlù dùndún. Ó máa ń jẹ́ kílù kó fọhùn dáadáa. Ṣé ẹ wá rí pé gbogbo ẹ̀ lóòótọ́ ni wọ́n ní álífábẹ́ẹ̀tì kan náà, àmọ́ àmì ohùn orí wọn, ìtumọ̀ tí wọ́n ní àti bá a ṣe lè lò wọ́n nínú gbólóhùn, ó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Tó bá wá tún léléyìí tẹ́yin tiẹ̀ mọ̀ eléyìí témi ò mọ̀, ẹ tún bá ń tẹ̀ sínú àríwísí kémi náà tún kọ́gbọ́n mọ́gbọ́n bẹ́ẹ ṣe ń ṣe ní gbogbo ìgbà fún mi. Ẹ ṣé o, ó tún dìgbà kan ná.